Ìgbà tó sọ pé olórí burúkú pathologist sọ pé òun ò ní fún ẹnì kankan result, mo ní even ẹni tó sanwó, ṣé ń gbọ́? Mo ní even ẹni tó sanwó, bàbá ló sanwó ẹ̀, báwo ni kò ṣe ní gba result? Even SAN gan ò ní gba, a dẹ̀ ti gba SAN gbà yẹn. Mo ní even SAN gan ò ní gba result. Ah, wọ́n ní policy and procedure ẹ̀ nìyẹn o. Ah ah, wọ́n ní Lagos State governor, àwọn Lagos State ló máa mú fún. Mo ní ṣé Lagos State ló fún wa? Bọ̀dá wíwá mo bá sọ eléyìí o. Mo ní ṣé Lagos State ló fún wa lówó ni tó fi jẹ́ pé àwọn ló máa mú fún àwọn tó bá dé coroner ló máa kà á? Wọ́n ní bó ṣe fẹ́ nìyẹn. Mo ní no problem. Meanwhile, ìgbà tó wá sọ, wọ́n ní bọ̀bọ́ yẹn, gbogbo wọn ti mọ̀. Ẹ rí pé mo ò dárúkọ ẹni yẹn fún yín throughout tá fi ṣe justice, ṣe rántí? Because ìgbà tí wọ́n á béèrè orúkọ ẹni tó ń ṣe kíní yẹn, wọ́n kọ́kọ́ sọ fún mi. So ìjọ tó máa sọ fún mi, wọ́n ní kí n jọ o, kí n má lọ sọ síta. Àmọ́ ní báwo mo ṣe máa sọ ọ̀rọ̀ ẹ̀ pé mo mọ nǹkan tí máa ń sọ náà. Wọ́n nítorí pé àṣé nǹkan tó Dùmọ̀sù sọ fún wọn nìyẹn. Ipò Dùmọ̀sù, ipe pathologist yẹn sọ pé òun ò fẹ́ gbórúkọ òun ta o, ipe torí tóun bá gbórúkọ òun ta, àbá àti sanwó fóun, òun ò ní ṣiṣẹ́ yẹn mọ́. Ṣé ń gbọ́ mi? Òun ò ní ṣiṣẹ́ yẹn mọ́ o, òun ò forúkọ òun ta o, torí tóun bá gbórúkọ òun ta, òun ò ní ṣiṣẹ́ yẹn mọ́ because òun ò fẹ́ wàhálà ìjọba. Nǹkan tí mo ṣe wá sọ ẹni tó ń ṣe fún yín nìyẹn tí mo kàn ṣe. Meanwhile, èmi stupid, ṣé wọ́n ti pè mí stupid? Ẹ mọ̀ nǹkan tí mo sọ pé mi stupid. Ṣé ń gbọ́? Wèrè sọ pé òun ò forúkọ òun ta, ṣe bí òun ló lọ bu nǹkan tó bù níbi tán ti lọ bù? Ṣé wọn ò rí ń gbẹ̀ yẹn? Ṣe báwọn tó wà ń bẹ̀ wọ́n ti rí ẹni tó fẹ́ ṣe ṣe rí pé ibi tí mo sọ pé mi gan orí mi ò pé nìyẹn o. Èmi dẹ̀ trust wọn ni, gbogbo nǹkan tó bá sọ ni máa ń believe. Abẹ́ gbọ́ mi ṣá? Ẹ àlàyé yẹn ò yé yín. Bọ̀dá Múyìwá sọ pé pathology sọ pé kọ́ má dárúkọ òun síta o, ìtorí tóun bá rórúkọ òun ta, òun ò ní ṣiṣẹ́ yẹn mọ́. Ṣebí gbà tán lọ mú specimen Mohbad, ṣe bóun ló lọ síbẹ̀? So àwọn tó wà bẹ́ẹ̀ gan mọ̀. Èmi ò tiẹ̀ rò débẹ̀ yẹn, mo ṣẹ̀ṣẹ̀ ń rò bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ìtorí ẹ̀ ni mo ò ṣe dárúkọ ẹ̀ rí pé tẹ bá ń bí mi, màá ní wọ́n ti gbé lọ sí abroad, wọ́n ti gbé lọ sí abroad. Àná láṣẹṣẹ lòdùmọ́sù ṣẹ̀ṣẹ̀ jẹ́ ká mọ̀ pé Europe lọ gbé lọ. Ṣe rí Europe tó tiẹ̀ gbé lọ yẹ, tó bá yẹ pé lóòótọ́ lọ gbé lọ, it is no no, ẹ lè rí nǹkan kan. Kí ló mú pathologist tí ò gbé lọ sí Amẹ́ríkà? Wọ́n ló sọ pé Amẹ́ríkà pé torí Lagos State government ti gbé lọ síbẹ̀. Ṣé ibìkan náà láti fẹ́ ṣe ni? Ṣé ibìkan náà láti fẹ́ ṣe ni? Tó bá sọ pé wọ́n ń ṣe anything nílùú òyìnbó, the only three country tí mo trust jù ní Germany, UK àti America. Ṣé rí èmi ní France, Spain, Portugal yẹn, wọ́n manipulate anything, ẹ gbàgbé ẹ̀, owó ni. No, Òdùmọ̀sù kọ sínú nǹkan tó kọ lánàá náà, wọ́n náà gbé lọ sí Europe country, àbí? Náà ẹ jẹ́ ká máa sọ lọ. Ah, ó ga ọ. Ìgbà tó wá sọ pé àṣà ń dúró, àṣà ń dúró, ṣe ń gbọ́? Wọ́n ní kò gbọ́dọ̀ gbórúkọ ẹ̀ ń ta o. Meanwhile, wọ́n ti san 16 million fún. Mo challenge pathologist yẹn, tó bá ní wọ́n sanwó fóun, kó bọ́ta. Ikú oró ló máa kú pẹ̀lú Òdùmọ̀ṣù. Wọ́n san 16 million fún, wọ́n gba hòtẹ́ẹ̀lì fún, gbogbo nǹkan tó ṣe ní Èkó, wọ́n sanwó ẹ̀ cash fún. Nínú 16 million yẹn, kò sanwó hòtẹ́ẹ̀lì o. Nínú owó bàbá, nínú owó lọ́tún ti gba five star hotel fún, gbogbo feeding, gbogbo àwọn tó kó wá, wọ́n sanwó wọn. 16 million ló kó fún. Ẹ máa gbọ́ o, wọ́n kọ́kọ́ fún ní part of the money ipe kó máa báṣẹ́ lọ. Òdùmọ̀sù tún wá pè, ó ní a pathologist yẹn ni wọ́n gbọ́dọ̀ san gbogbo owó o, ipe tó bá san gbogbo owó, òun ò ní ṣiṣẹ́. Òdùmọ̀sù ló pè. Nǹkan tí 16 million ṣe pé sí lọ́wọ́ nìyẹn. Òdùmọ̀sù ló pè.
Àṣé Òdùmọ̀ṣù fẹ́ pín owó ni. Òdùmọ̀ṣù ní à èèyàn kan ní BJ wáì tí ṣé nìyí á sí ẹ lọ́yàn, ó ti á olórí burúkú àrà á ambassador àrà ó tójọ́ mẹ́ta, olóṣì, olè, apanilẹ́kúnjayé, ó ti há. Mọ́ọ̀bù sọ pé ṣé ní há sí mi lọ́yàn, ó gbọ́dọ̀ há ìtorí wọn bá lọ́yàn ń tóbi mọ́. 10 million lọ́kọ́kọ́ kó fún pathologist yẹn. Òdùmọ̀ṣù pé ó ní pathologist sọ pé òun máa gbowó yẹn pé tó wọ́n. Meanwhile, ó ti lọ bẹ̀rẹ̀, ìjọ tó jẹ́ kó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ni o, ó ti lọ, ó wá jẹ́ kó send ẹ̀ according to them. Mi mọ̀ o. Ó ní tó bá sanwó yẹn, kò ní ṣe nǹkan kan o, kò dẹ̀ ní refund èyí tó kù. Òdùmọ̀ṣù ló pè ẹni kó bọ́ta kó gbé Ayílála ibi tá a dé yìí ń sìn, a máa pe Ayílála, ká máa fi Ayílála ṣépè. Olórí burúkú tó fẹ́ exonerate ara ẹ̀ lánàá, àpapín lọ ṣe. Ẹ jẹ́ ká máa sọ lọ. Mo ti kọ orúkọ ẹ̀, mi rántí orúkọ ẹ̀, orúkọ Ìgbò ni. Ẹ lọ wo lórí péjì mi, orúkọ ẹ̀ wà ń bẹ̀, mo gbórúkọ ẹ̀ síbẹ̀. Wọ́n ka orúkọ ẹ̀ nínú kóòtù náà. Orúkọ Ìgbò ni, mi rántí orúkọ ẹ̀. Orúkọ wèrè gùn, bójú ẹ̀ ṣe rí lórúkọ ẹ̀ ṣe rí. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ìgbà tó Òdùmọ̀ṣù dẹ̀ pé, wọ́n dẹ̀ san gbogbo owó yẹn. Ṣé ń gbọ́? Wọ́n dẹ̀ náà ti gbé lọ. Mi kúkú mọjọ́ tó gbé lọ. Mo kàn máa, èmi kàn máa ń bi wọ́n ní update, kò yé yín, ká kàn máa relax because mo notice nǹkan kan pa bọ̀dá Múyìwá. Tẹ́ ẹ̀ bá push ẹ̀, ó fi ọwọ́ yẹpẹrẹ mú justice for Mohbad. Let me be honest, tí ò bá ń ṣe gbogbo àwa genuine supporters, justice for Mohbad á ti lọ down the drain, wọ́n á ti dá sẹ́gbẹ̀ẹ́ kan. I'm telling you the facts now. Bọ̀dá Múyìwá mú kinní yẹn bíi pé adìyẹ ló kú nonchalantly. Ó mú kinní yẹn bíi pé ajá ló kú. Mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ sáré block ẹnìkan. Block, yeah, mo ti block ẹ. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká máa sọ lọ. Now, ìjọ tó wá ka toxicology, ṣé ń gbọ́? Mo ò síbi tán ti kà á. Meanwhile, àwọn nǹkan kan ṣẹlẹ̀. Ṣé gbogbo yín rántí pé olórí burúkú lọ́ọ̀yà Tẹ́mù Skindles tó wà ní Dublin, ṣé gbogbo yín rántí? Ṣé rántí pé ìjọ tí Spending, ṣé rántí tó gbáwèrè ní petition? Ṣé rántí girl yìí bọ́ta, ó sọ pé òun ní evidence? Ṣé rántí? Ó lóun ní evidence ipò òun ní recorded audio Spending. Ẹ jọ̀ọ́, ẹ̀yin onílàákàyè tẹ́ ń wò mí, every information, anything anybody bá sọ síta, ó jẹ́ ká máa mú as nǹkan gidi. Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi confirm, ẹ jọ̀ọ́. Ó ní Spending ròbó òun parọ́ ni, ó lóun record Spending, ó sọ nínú fídíò yẹn. Ẹ bá mi confirm gbogbo yín. Skindles mò ń sọ́nsìn, overcooked turkey, abóramábòbò. Ṣé gbogbo yín rántí ìgbà tí Spending fún ní petition, ó bọ́ síta, ó sọ pé ṣé o rò bí mo ò ní record ni? Mo ní record ẹ lọ́wọ́. When the time comes, I will put it out. Báwo èèyàn ṣe send video yẹn sí mi, mo pe bọ̀dá Múyìwá lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní, "Bọ̀dá Múyìwá, this is a big allegation. Tí gẹ̀ yìí bá ní kíní lọ́wọ́, this is one of the evidence ta need nínú court of law." Mo ní gẹ̀ yìí ò ready láti fi sílẹ̀. Mo ní tó bá dé Nàìjíríà, mo ní ẹ jẹ́ kó fún ní petition, nǹkan tó bá wà lọ́wọ́ ẹ̀, kó lọ mú fún SAN. Mo ní ò lè ní nǹkan lọ́wọ́ kó sọ pé torí ò sínú justice mọ́, kó dẹ̀ má fi jẹ bàbá yẹn níyà. Àbí kò yẹ yín? Wọ́n ní she played it, wọ́n ló play ẹ̀. Ṣẹ́ gbọ́? Mo ní kó mu nǹkan tí mo sọ nìyẹn o. Ẹ wọ́n ní wọ́n lè gbé, wọ́n lè arrest, wọ́n lè invite ẹ̀ láti Dublin. Mo ní but tó bá dé Nàìjíríà, we can do it. Mo ní tẹ́ máa fọwọ́ yẹ nǹkan sẹ́gbẹ̀ẹ́. Mo lóun ló ń ba gbogbo justice jẹ́. Ṣé ń gbọ́? Mo ní gẹ̀ yìí sọ.
Mo ní ó kọ́kọ́ sọ pé òun ò ní recording lọ́wọ́. Mo ló dẹ̀ sọ́njọ́ yẹn pé òun ní lọ́wọ́. Mo ní bó tiẹ̀ wá jẹ́ rọ́bójú òótọ́, mo ní ẹ jẹ́ kó invite ẹ̀, ẹ jẹ́ kó invite ẹ̀. Nǹkan tó bá ní lọ́wọ́, kó mu fún wa, kó mu fún SAN. Àní kó mu fún wa, àní kó play ẹ̀. Ẹ mọ̀ nǹkan tí bọ̀dá Múyìwá sọ. Bọ̀dá Múyìwá ní kí n filẹ̀, kí n filẹ̀, irọ́ ló ń pa. Mo ní ọmọ máa kú, ọmọ máa yè, you never can tell. Mo ní àwọn people yìí evil gan. Mo ní wọ́n evil gan because they are not getting their ways, they will do everything to disrupt justice. Mo ní ẹgbọ́n statement tó sọ́njọ́ yẹn, ó ní káwá máa gba justice kóun máa wá wò ó. Ní ṣáàdẹ̀ ti gba justice. Mo ní this is the ways of many of them. Mo ní méje ká máa fọwọ́ yẹpẹrẹ yẹ nǹkan sẹ́gbẹ̀ẹ́, àbí kò yẹ yín? Ó máa lọ sẹ́kọ̀ọ́, wọn ò máa ní kó, wọn ò máa invite ẹ. Báwo dẹ̀ ní Ṣítù ṣe fẹ́ mọ̀? Nǹkan tó bá ní kí Ṣítù ṣe ló máa ṣe. Wọ́n tún fọwọ́ tì yẹn sẹ́gbẹ̀ẹ́. Gbogbo nǹkan tí Spending sọ, gbogbo truth to Spending, ó ló wà lọ́wọ́ òun, òun record ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ ní kọ̀gbá. Ẹ jẹ́ kí n sọ kíkọ̀ fún yín lẹ́nu. Let me just be honest with you all now. Let me be very honest with you. Kò kàn ṣe judgment is not on social media. We are just talking so that justice for Mohbad will not go under the carpet. We are just talking so that tá bá dákẹ́, kọ́ má kàn dá gbogbo ẹ̀ down. Òun níṣẹ́ tiwa o. The justice is not on social media, and we are just creating awareness for international bodies. Ṣe mọ̀ gbogbo ìlú sì tí ọmọ yìí bá fẹ́ travel ń bọ̀? Ṣé kan tí mo sọ yẹ yín? Gbogbo ìlú sì àti create awareness, kò síbi táṣànà lè lọ àfi tó bá ṣe surgery. Ṣé ń gbọ́ mi now? Ẹ jẹ́ kí n wà honest fún yín lénìí. Tí wọ́n bá rí concrete evidence àbí witness, a máa kún fàdúrà o. It's not because of Ayo alone o. A máa kún fàdúrà. I've blocked the person. Ede, I've blocked the person. Thank you. I've blocked her. I've blocked the person. Ẹ jẹ́ kí n sòótọ́ fún yín sí, ká má parọ́, ká má tọ́ra wa. Court work with facts and figures, facts and figures. So téèyàn kan bá sọ pé òun ní nǹkan kan lọ́wọ́ tí Múyìwá ní ká fi sílẹ̀, kan ní nǹkan kan, ṣe tí ẹ invite ẹ̀ náà, kẹgbà nǹkan tó ní, kẹbìrì pé kí ló ní. Ẹ jẹ́ kóun fún ara ẹ̀ sọ pé òun ń parọ́ ni, òun ò ní nǹkan kan. Court deals with facts and figures. I'm telling you, even if we are going to that court, ẹ jẹ́ kí n wà honest pẹ̀lú yín lẹ́nu, witnesses and evidence. I'm telling you the fact. Gbogbo phone forensic tẹ́ ń sọ yẹn, tí bàbá Mohbad bá sọ fún judge pé, "Bàbá, ẹ bá wa béèrè phone forensic because fóònù kan wà tó ń mú pamọ́," wọn ò máa sọ fún un. Mo sọ fún yín pé kàn nǹkan tó bá ní kí judge ṣe ló máa ń ṣe. Ok, judge fẹ́, sorry, nǹkan tó bá ní SAN ṣe ló máa ṣe. Tó o bá sọ fún SAN, báwo ni SAN ṣe fẹ́ ṣe? Ìtorí ẹ̀ ní bọ̀dá Múyìwá ṣe gbọ́dọ̀ fún wa ní space nsìn kí mummy Rich Grace àti bàbá máa lọ síbẹ̀ yẹn. Tí bàbá bá dẹ̀ feel pé òun ò fẹ́ mú ọwọ́ bọ̀dá Múyìwá kò mẹ́ ẹ, ẹ jẹ́ ká máa wò ṣá. I don't want to talk. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Ìgbà tó di Friday, wọ́n ṣe autopsy níwájú Ọlọ́run àtìyàn. Mo sọ fún yín pé gbogbo nǹkan tí máa ń ṣe, ẹ̀mí mo fi ń jagun, ẹ̀mí mo fi ń sọ̀rọ̀, bẹ̀mí bá wọlé, wọn á ní mo burú, èdè mi ò burú, ẹ̀mí mo fi ń jagun. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó di Friday, mi kúkú wo nǹkan kan. Wọ́n lọ sí toxic, wọ́n lọ sí ibẹ̀ yẹn, wọ́n dé. Ṣé ń gbọ́? Wọ́n lọ síbẹ̀ yẹn, wọ́n dé. Àwọn èèyàn ṣáà ń pè mí, wọ́n ń para, wọ́n ń para níwájú Ọlọ́run àti ènìyàn. Bí gbogbo èèyàn ṣe ń para yẹn, mi rí rò bí pẹ́ ṣe sọ pé fake ni, irọ́ ni, nǹkan kò tí ì wá sọ́kàn mi. Mo sọ fún pé ẹ̀mí ni máa ń ní kó darí mi. Àwọn èèyàn ń pè mí gan, wọ́n send mail bíjà nígbà o.
Adúrú owó tá a dá yẹn, a máa gbówó wa padà, kíníkan kíníkan. Mo tẹ̀ láti bu ẹlòmíì kan pé kó f off, ṣọkọwọ́ bọ̀ ẹ́ lápò ni. Mo wá sùn. Sorry, ìjọ yẹn gangan, ah, mo wá ní gbogbo nǹkan tí mo wò yìí, jẹ́ kí n pe bọ̀dá Múyìwá. Mo wá pe bọ̀dá Múyìwá, mo ní, "Bọ̀dá Múyìwá, mo fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ tẹ́tí kẹ́ gbọ́ o." Mo ní, "Bọ̀dá Múyìwá, mo fẹ́ bá yín sọ̀rọ̀." Mo ní result tó jáde yẹn, mo ní kí lẹ rí sí i? Bọ̀dá Múyìwá mi kanlẹ̀. Ṣé rí, màá sọ nǹkan kan fún yín, ẹ lè sọ pé mò ń gbèjà bọ̀dá Múyìwá, but I think, bí n ṣe rò ó ní o, I think he was also manipulated. I think, opinion tèmi ni, màá dẹ̀ sọ reason fún yín. Mo ní kí lẹ rí sí nǹkan tó ṣẹlẹ̀ yìí, result tó jáde yẹn? Wọ́n mí kanlẹ̀, wọ́n ní táwọn bá ní kò shock àwọn, àwọn ń parọ́ ni. Wọ́n ní but kí n ní sùúrù, wọ́n ní kí n ní sùúrù kí copy nǹkan tí pathologist yẹn wá kà, káwọn gbà sọ́wọ́ ipa wọn ní àwọn findings kan táwọn fẹ́ ṣe. Ṣé ń gbọ́ mi? Mo ní kí lóye tẹ́ ṣe sọ bẹ́ẹ̀? Wọ́n wá sọ àwọn nǹkan méjì kan tí mo fẹ́ kí gbogbo yín tẹ́tí kẹ́ gbọ́ lọ́sàn-án yìí. Ṣèbó ní ohun tájá rí tájá fi ń gbó, ajá kì í dédé gbó lẹ́kúlé bàbá tèmi, ewọ òrìṣà. Tẹ́ bá rí i pé mò ń kọ́ síbẹ̀ yẹn pé tá bá jà fún Mohbad, ta eventually gba justice, kí n má sọ bí Mohbad gan á mọ̀ pé a jà fóun. Wọ́n sọ̀rọ̀ bọ̀, nínú àwọn ọ̀rọ̀ tó sọ, mo di nǹkan méjì kan mú bẹ̀. Mo ní, bọ̀dá Múyìwá, ẹ̀ ń tẹ́ gbà yìí tó wá ṣe kínní, mo níṣẹ́ trust ẹ̀? Wọ́n nígbà táwọn bá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ bíi professional. Wọ́n ní ṣé mo dẹ̀ rí páwọn àtàwọn táwọn jọ bá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ bíi professional. Mo ní òkè. Wọ́n ní but nǹkan kan làwọn fẹ́ jẹ́ kí n mọ̀. Wọ́n ní nǹkan táwọn feel pé ó ṣẹlẹ̀, àwọn feel ni o. Wọ́n ní ṣe mọ̀ pé ní Nàìjíríà, even everywhere in the world, wọ́n máa ń lo èèyàn kan fún sacrifice ìlú ni. Ṣe gbọ́ mi ṣá? Ó dàbí ẹ̀ gbọ́. Wọ́n ní all over the world, wọ́n máa ń lo èèyàn kan ló máa lò fún sacrifice ìlú. Mo ní kán enlighten mi. Wọ́n ní ṣé mo rí Abíọ́lá, MKO Abíọ́lá? Wọ́n ní ṣé mo rí pé wọ́n pa? Mo ní yẹn. Wọ́n ní tí Abacha ò bá pa Abíọ́lá ńgbà yẹn, wọ́n yìí máa eventually pa Abíọ́lá. Ẹ calm down, ẹ kì í listen, ẹ ti ń attack. Ṣé tèmi bá attack bẹ́ẹ̀, ṣé màá rí gbogbo nǹkan tí wọ́n á ń sọ yìí sọ? Listen, listen. Wọ́n ní tí wọ́n bá pa Abíọ́lá, wọ́n sì máa wá pa Abíọ́lá, because Abíọ́lá yìí máa máa jà fún June 12 yẹn, tó dẹ̀ máa jẹ́ kí ìlú máa dàrú every June 12. Am I communicating? Ibi tí mò ń lọ gan mo fẹ́ dé nsìn. Wọ́n ní so tí Lagos State government bá rí i pé the true autopsy, that is if they did one, Tó bá máa fa wàhálà ní Èkó, they will manipulate. Ṣọ́rọ̀ mi yé yín ṣá? Ẹ ti ríbi tán mọ́rọ̀ yẹn lọ, which tèmi náà dẹ̀ rí sí. Ṣàmì pé tó máa fún wa ní true true toxicology and autopsy, ṣóyè yín? Definitely nǹkan wà ń bẹ̀. Ó dàbí ìtorí ẹ̀ lọ ṣe sọ pé kán má kà síta. Ẹ ti ríbi tí mò ń bọ́ bọ̀ bọ̀. Ìtorí ẹ̀ lọ ṣe ní kán má kà síta. Ìyẹn tó bá yẹ kó ń ṣe nǹkan kan o. So mò ń sọ fún pé ní náà ló ṣe ti Sylvester, bàbá Sylvester ṣe, Lagos State Government ṣe ti Sylvester, kò yọrí sí rere, inconclusive náà ni. Bàbá Sylvester wá lo the same pathologist yìí, ó lò ó kó bóun ṣe private one. Ìgbà tí private one náà máa dé, inconclusive náà ní máa yí pé. I am not excusing for him. Ẹni sùúrù, you are not getting anything. Ibi tí mo wá ń bọ̀rọ̀ lọ ni pé ṣé bọ̀dá Múyìwá mọ̀ ń pa plan yẹn ni, àbí kí ló ṣẹlẹ̀? Ẹ tí gẹ̀tì ni èmi bí ní ṣó mọ̀ ń pa plan yẹn ni tó fi sáré fún mi ní examples yẹn. Number two, ṣé ń gbọ́ mi? Mo wá sọ statement kan, ṣé ń gbọ́ mi? Ẹ farabalẹ̀, ẹ má farabalẹ̀. Mo wá sọ statement kan. Ẹ ti jẹ́ kí n gbàgbé nǹkan tí mo fẹ́ sọ. Ẹ̀hẹ́n, àwọn èèyàn dẹ̀ ti sọ fún mi pé Dáwókú Nation, olórí burúkú tí ò níṣẹ́ tó máa la ẹkùn àtọkó mọ́lẹ̀, tó máa ní kó máa ṣáà dáwó, kó máa dáwó. Mo ní wọ́n ní Dáwókú Nation ó ti ń sọ fáwọn èèyàn kan máa dáwó ipá wọn fẹ́ ṣe autopsy mi. Ṣé ń gbọ́? The statement tí bàdá Múyìwá sọ fún mi ni pé kò sí how many autopsy tán lè ṣe, the same result ló máa fún wọn. Ibẹ̀ ni mo ti shock. Ibẹ̀ ni mo ti shock pé báwo lẹ ṣe mọ̀. Nǹkan tí mo ṣe ń béèrè nìyẹn pé ṣé bọ̀dá Múyìwá mọ̀ nípa plan yẹn? Èèyàn kan pè mí pé Dáwókú Nation ti ní kó máa dáwó o. Mo dẹ̀ sọ fún wọn, mo ní Dáwókú Nation ti ní kó máa dáwó, pọ́n fẹ́ ṣe mí. Ó ní wọ́n kàn ń waste owó wọn ni. Ó ní wọn ò bá lọ ṣe mí ní gbagba, the same result ló máa bá ń bẹ̀. Ibi tí mo ti ń wà confused nìyẹn pé ṣe rí nǹkan méjì tí bọ̀dá Múyìwá sọ yẹn gangan, òun ló wá fún mi ní deep insight tí mo wá wò pé something is wrong somewhere. Why will he give me such answer? Mo wá ní okay, so it is two things. Ṣé wọ́n ẹ̀rí pé ìgbà tí mo bọ́ta mi sọ̀rọ̀ tán, mo ní mo fẹ́ ibi tán ti lọ ṣe kinní yẹn. Tán bá sọ pé wọ́n gbé nǹkan kan lọ síbẹ̀, wọ́n manipulate ẹ̀, gbàgbé ẹ̀. Tán bá dẹ̀ sọ pé wọ́n gbé nǹkan kan lọ, nǹkan méjì ni. Wọ́n ní olórí burúkú ènìyàn ṣòro Òdùmọ̀ṣù, ó sọ lánàá pé wọn ò gbowó níbi tó gbé nǹkan lọ. Ó ní wọn ò gbowó. Tí wọn ò bá gbowó, á jẹ́ pé packages tó gbé lọ síbẹ̀ ó ti wà damage, wọn ò dẹ̀ ṣe nǹkan kan, wọ́n dẹ̀ dá padà fún wọn. So láàárín wọn, wọ́n manipulate result fún wa, because tẹ bá ẹ jẹ́ kí n pèèyàn kan. Àṣé gbogbo nǹkan tí pathologist lọ mú lára Mohbad kò tí ẹ ṣe nǹkan tó jẹ́ kán lò nìyẹn. Eyín àti egungun ló jẹ́ kán lò fún nǹkan tó ń wá yẹn. Pathologist dẹ̀ lọ mú tissue tó dẹ̀ mọ́ pé tissue ò lè ṣiṣẹ́.
Ẹni tó ń ṣiṣẹ́ ní pathologist department tó ti ṣàwọn iṣẹ́ rí, máa pè wọ́n sí, wọ́n á enlighten wa. Àṣé gbogbo tissue tó náà mú wọn package kò lè ṣe nǹkan kan, wọn ò lè rí nǹkan kan bẹ́ẹ̀. Ìyẹn tí ò bá ṣe pé fake one gan lọ́gbé lọ. Now wọ́n ẹ máa gbọ́ ibi tí mo ti èmi máa ń think, mo máa ń ronú gan. Wọ́n ní olórí burúkú Òdùmọ̀ṣù sọ lánàá pé ìtòrí àwọn ọmọ ẹni yẹn ipe pathologist mọ̀ wọ́n níbẹ̀ yẹn ni wọ́n ṣe gbowó lọ́wọ́ ẹ̀. Ṣètìrí pàwọ̀ tí ń jọra wọn? Pathologist mọ̀ wọ́n níbẹ̀ yẹn lọ ṣe gbowó lọ́wọ́ ẹ̀. Ṣètìrí pàwọ̀ tí ń jọra wọn? Mo fẹ́ pèèyàn kan, mi ń ṣe nurse, sorry, mi ń ṣe GP. Mo fẹ́ pèèyàn kan tó bá gbé, mo fẹ́ kẹ́ gbọ́ fún ara yín. So tí n bá ní mo support pé kí bọ̀dá Múyìwá má dá sọ̀rọ̀ justice for Mohbad mọ́, èmi máa ń like kí n múyàn bíbà. Ń bọ̀, mo fẹ́ pèèyàn kan. Please, I don't want you to say that here. Gbogbo, we need our money back here, please. Don't bring it here, please. Sister Toyin, are you online? Sister Toyin. Hello, ma. Toyin Peperepe, are you online? Can you block all these bastards?
Hello.